On the mix.
Àmọ́ pẹ́ wá wá o, ọ̀gá ògo ẹgbà. Àmọ́ pẹ́ wá wá o, ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ o, lọ́pẹ́ yẹ.
Àmọ́ pẹ́ wá wá, ọ̀gá ògo ẹgbà.
Ẹgbà o, ẹgbà o.
Àmọ́ pẹ́ wá wá,
Àmọ́ pẹ́ wá wá, Ọ̀gá ògo ẹgbà.
ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àmọ́ pẹ́ wá wá o, ọ̀gá ògo ẹgbà. Àmọ́ pẹ́ wá wá o, ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Àmọ́ pẹ́ wá wá, ọ̀gá ògo ẹgbà. Àmọ́ pẹ́ wá wá, ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Bẹ́ẹ̀ ni, ọpẹ́ ni, ọpẹ́ ni. Olùṣègùn Abọ́lájí ló ń ṣọjọ́ ìbí lónìí, adúpẹ́. Olùṣègùn Abíọ́lájí Abíọ́dún, ọmọ Ṣónẹ́yẹ, ọmọ Gùṣẹ̀mádé òṣèbìnrin wẹ́wẹ́, ọmọ ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́, ọmọ ìmàlẹ̀ afẹlẹ̀jà bí àrá, ọmọ mẹ̀mú mẹ̀mú mẹ́fí wìn, ọmọ Ìkòròdú oríwù níbi tówó ti ń so lórí igi, ọmọ aṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí, ọmọ oníṣu mẹ́fà ilẹ̀ Ìjẹ̀bú, ó ta méjì, ó jẹ méjì, Abọ́lájí ó fi méjì dáná. Ọmọ wọn lákọ̀ọ́kà, ọmọ wọn níjòkú aṣẹwà, ọmọ àjòkú olókùú bíi wìnrìn, ọmọ wọn ní ọ̀rẹ́ tí aṣòwòrò, ọmọ wọn níbi igi tí ń sowó, ọmọ agbórí igi réferéfe, ọmọ orí igi àgbélébù, ọmọ ajagunmólú òde ọ̀run, bàbá Victor Daniel, bàbá Emmanuel, sọkísọkí lẹ́kan lókè èèpẹ̀sẹ̀. Ọpẹ́ ńlá ní fọlọ́run ọba. Olùṣègùn ọmọ Ọbáfẹ́mi Ṣónẹ́yẹ, ọmọ Muibatu Seidu Àbẹ̀kẹ́ Ọ̀pẹ́lẹ́ngẹ́, ọkọ̀ Yéwándé Ọpẹ́yẹmí, kọrin aleluya sọlọ́run ọba nítorí pé ó lékan lọ́dún lórílẹ̀ àlàyé.
Àmọ́ pẹ́ wá wá, ọ̀gá ògo ẹgbà.
Ọ̀gá ògo.
Àmọ́ pẹ́ wá wá,
Àmúwá, àmúwá.
Ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Kòkòrò tí ó gbádùn obì tó gbó, bẹ́ẹ̀ ni òun nìkan jẹran pẹ́ lẹ́nu, òun fa fún ní òjẹ́. Muibatu Ọ̀pẹ́lẹ́ngẹ́ Abẹ́kẹ́ Seidu, abiyamọ abọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, abiyamọ tí dúró tọmọ, ìyá tó tagi taṣọ ta dúkìá pátápátá nítorí kọ́mọ lè kàwé tí èèyàn láyé, tó dààmú lórí ọmọ kíkú tó mú un lọ, ó yẹ ká kí i. Olùṣègùn ní ẹkún tó ń pa òun láyé ní kú màmá òun Muibatu Àbẹ̀kẹ́, ó di gbére, ó dárìnà kù. Àbẹ̀kẹ́ ọmọ Òṣokùn, ọmọ agbórí igi réferéfe, ó dárìnà kù, ó tún dojú àlá, ìpàdé di lọ́rùn oṣù re.
Àmọ́ pẹ́ wá wá, ọ̀gá ògo ẹgbà. Àmọ́ pẹ́ wá wá, ọ̀gá ògo ẹgbà. Kábíyèsí, ìwọ nìkan lọ́pẹ́ yẹ.
Ọbáfẹ́mi Olúṣẹ́gun, ọmọ ọlọ́jọ́ ìbí tòní, ó ní ẹ bá ń káyà mi o, aya rẹ̀ lọ́ọ̀dẹ ọkọ, aya tí dúró tọkọ. Ọpẹ́yẹmí Yéwándé ọmọ Máyùgbó ni mò ń ké sí, Queen of Redem, Mama Victoria, Mama Emmanuel, Mama Victor Daniel, Mama Jacob, Mama Joshua. Bẹ́ẹ̀ ni ọmọ Olúṣẹ́gun ní gbogbo wọn. Olúṣẹ́gun Abọ́lájí tún ní ẹ bá ń kọ́rẹ́ mi àtàtà, Olúṣẹ́gun Àkànní Ògúngbè, ọ̀rẹ́ mi nígbàkúgbà ni. Àbẹ́ẹ̀rí Olúṣẹ́gun, ọ̀rẹ́ Olúṣẹ́gun, ìkan ọmọ Ọbáfẹ́mi Ṣónẹ́yẹ, ìkan ọmọ Ògúngbè. Olúṣẹ́gun láìsà má gbàgbé ọ̀rẹ́ mi, aláṣẹ àtolùdarí Adron Estate lábẹ́ aláṣẹ ààrẹ ọba Adétọ́lá Emmanuel, ọ̀rẹ́ mi àtàtà láti NEPA wá láti ń bá a bọ̀. Year 2000 ni wọ́n ti mọ́ra, bẹ́ẹ̀ ni wọn ò sì yára wọn, wọ́n ranra wọn lọ́wọ́. Olùṣègùn ní nígbàkúgbà lọ́jọ́ gbogbo ló ràn òun lọ́wọ́. Ọláàrẹ wà ní dìbàjẹ́ lágbára wáìdù lókè. Rẹ̀mí Ògúnbànjọ, mo kí ọ. Gbogbo ẹbí Máyùngbó pátápátá ni mo kí. Mo kí yín tẹbítẹbí, mo kí yín taratara, mo kí yín tilétilé. Ẹ ṣeun, adúpẹ́.
Olúṣẹ́gun mọ̀ ọ́ lóore. Gbogbo ẹbí Ṣónẹ́yẹ bákan náà ni mò ń kí, nítorí ọmọ Ṣónẹ́yẹ ni wọ́n ń jẹ́. Ọbáfẹ́mi ni bàbá rẹ̀, Ṣónẹ́yẹ ló bí Ọbáfẹ́mi. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. Ẹ jẹ́ ń fàkókò yìí kéde wípé ọjọ́ 11 oṣù kẹwàá ọdún 1970 ni wọ́n bí Ọbáfẹ́mi. Jubilee year ló yẹ kó jẹ́, àmọ́ celebration wáyé ní last Saturday, July 2021. Lágbára Ọlọ́run Ọba, ìgbà yìí la ó ṣe ayẹyẹ gbogbo wa pátápátá ní Radiant Villa la ó ti ṣe àjọ̀dún yìí tó ń bọ̀ wá tá a pè ní Jubilee. Gbogbo akọrin, akéwì pẹ̀lẹ́lẹ́rẹ́ orí ìtàgé pátápátá, ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ ní òwà bá wa ṣàjọyọ̀ lọ́jọ́ tí mò ń wí. Olùṣègùn, ó tún ṣọdún yìí, wàá ṣèmí tọmọtọmọ, eléyìí ò wá ní jáṣe mọ́ lágbára wáìdù lókè. Gbogbo lóríire pátá, ẹ bá mi ṣàmì ẹ̀ wìtìwìtì.
Àmọ́ pẹ́ wá